Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àlà ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé, ṣé Ádámà àlè àlórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Àlá, ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé, ṣé Ádámà àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Ṣé Ádámà bàbá onímọ̀ ilẹ̀ Nàìjíríà, ṣé Ádámà bàbá onímọ̀ ilẹ̀ Áfíríkà, ṣé Ádámà bàbá onímọ̀ gbogbo àgbáyé. Gbogbo àgbáyé ni wọ́n ti máa ṣe ìyá Ádámà. Onímọ̀ ni bàbá wa ṣe ìyá Ádámà. Kò sẹ́ni tó lè fọwọ́ rán ṣe ìyá Ádámà níbi mímọ́. Ṣé ìyá Ádámà àlè àlórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Àlá, ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé, ṣé Ádámà àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Ṣé Ádámà bàbá onítìrà oníkàlámù. Ṣé Ádámà bàbá onítìrà oníkàlámù. Nínú kákọ́ tíra ṣe Ádámà gbìyànjú pípọ̀. Màkóńdòrò àtòní Súfì ló ń ka tíra wọn. Kọ̀dìríyà Tìjàníyà wọ́n ń ka tíra wọn. Àwọn tẹ̀bílíìgì gbogbo wọn pátá náà ń ka tíra wọn. Títí tó fi dé ìlú Sáúdí pẹ̀lú Káírò, wọ́n ń ka tíra ṣe Ádámà tí wọ́n fi ń ṣàyè. Nínú tíra ṣe Ádámà ẹ gbọ́ bá ṣe wí o. Iná kẹbíra bìlà ìlímì máa ṣùgàrà. Iná sọ̀gíra là o ìlímù máa lọ́kùbára.
Àlá, ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé, ṣé Ádámà àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Opportunity la lọ́lọ́run fún ṣe ìyá Ádámà. Àǹfààní ńlá la lọ́lọ́run fún ṣe ìyá Ádámà. Nínú gbogbo onímọ̀ pátá ní gbogbo àgbáyé, wọn ò kóyan ṣe ìyá Ádámà kéré nínú onímọ̀. Kò sẹ́ni tó lè sọ pé òun mọ̀ kéwú ju ṣe ìyá Ádámà lọ. Ọlọ́run ọba tó fi màmá ànábì Ádámà tàkọ́kọ́, òun náà ló tún fi màmá ṣe ìyá Ádámà lìyà lórí ṣé ìyá Ádámà lìyà lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Àlá, ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé, ṣé Ádámà àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Àlè ilimu afudọ́lù mọ́tẹ́lú bí fatọ́lìbò yànnà lòdìnnà wà dúníyà gẹ̀ẹ́rà múni ádámì. Yànnà lòdìnnà wà dúníyà gẹ̀ẹ́rà múni ádámì. Ṣé Ádámà àlìyá lórí wọn ṣe tíra kan? Wọ́n pín sí gbogbo Nàìjíríà yunifásitì o. Wọ́n pín dé yunifásitì ilẹ̀ Lárúbáwá. Àwọn Lárúbáwá wá wòye báwo ló ti jẹ́ o. Ọmọ ìlú Áfíríkà tí kò gbédè wa, òun ló tún kọ́ wa ń kéwú òòjọ́ wa lójú. Wọ́n kọ́ tí ikú wọn kọ́ tíra ṣe ìyá Ádámà. Ìgbà tó yá wọ́n ṣe pàdé lórí tíra yẹn. Wọ́n ní ẹ má jà ṣe tànà di tíra yìí dára. Wọ́n kọ lẹ́tà ṣíṣe ìyá Ádámà kókó tíra wa o. Àpọ́nlé ńlá la lélẹ́yìí jẹ́ fáwa Ìlọrin. Àpọ́nlé ńlá la níṣẹ́ ìyá Ádámà jẹ́ fún Nàìjíríà. Oríire ńláńlá níṣẹ́ ìyá Ádámà jẹ́ fáfíríkà o. Ṣé ìyá Ádámà àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Àlá, ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé, ṣé Ádámà àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Ṣé ìyá Ádámà bàbá oníṣúdù ilẹ̀ Áfíríkà o. Ṣé ìyá Ádámà bàbá oníṣúdù gbogbo àgbáyé. Ìgbà tí ṣé ìyá Ádámà ń bẹ láyé tán bá gbówó wá, kódà tán bá gbọ́kọ̀ wá o. Àǹfààní ńlá la ń bẹ fún Ṣéhù bá ti dolówó. Abíyọ́lá abẹ bàbá ló wà ṣe ìyá Ádámà. Ìdí ìyàgbọ́n ọmọ bàbá wa ṣe ìyá Ádámà ló jẹ́. Bàbá ń jídá ọmọ bàbá wa ṣe ìyá Ádámà ló jẹ́.
Gbogbo wọn àfọlọ́hún ọba. Ṣé Ádámà àlìyá lórí bàbá onísùúdù tó ráyé sá.
Ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé. Ṣé Ádámà Àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Ayé kò tọ́ ní ṣé Ádámà àlìyá fìrìkì. Ṣé Ádámà bàbá olódodo fún Nàìjíríà. Bàbá olódodo nínú ọ̀rọ̀ ẹ̀sìn ṣé Ádámà. Bàbá olódodo fáwọn olóṣèlú ṣé Ádámà. Bàbá olódodo fúnjọba ológun ní Nàìjíríà. Nàfi sọ pé oníkiri mọ́káyì ní ṣé Ádámà o. Oníkiri mọ́káyì lórí òdodo bẹ́ẹ̀ ò bá fẹ́ gbà. Lára òdodo ṣé Ádámà ní tàbíọ́lá. Wọ́n ní kó má dá sọ̀rọ̀ òṣèlú ní Nàìjíríà o. Bàbá kú tán ó kọ́ tí ikú ẹ̀ wo bí tó já sí. Ṣé Ádámà àlìyá lórí bàbá wẹ̀rẹ̀ tí jẹ́kùn mọ́yán.
Ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé. Ṣé Ádámà Àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Àlà ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé. Àlà ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onísùúdù.
ومقدار العظيم هدية مني إليك يا رسول الله.
صلى الله عليه وسلم.
أكي Ọlọ́run.
Allahu akbar.
Àyà Nabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún yọnu Ọlọ́run àtànú ẹ̀. Wọ́n bá àpapọ̀ àwọn ẹni Ọlọ́run. Láti ìkàlẹ̀ bàbá wa tí a wà ń bẹ̀ yìí, tí a wà lábẹ́ bògì wọn bàbá wa Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori.
Rahmatullahi alayhi.
Ọbí lọ́dọ̀ gbogbo àwọn ẹni Ọlọ́run bá ṣe máa ń dárúkọ wọn, Mawlana Sheikh Ahmed Tijani.
Radiyallahu ta'ala anhu.
Sheikh Ibrahim Niyas.
Iyas radiyallahu ta'ala anhu.
Wa Sheikh Abu Bakr Siddiq Al-Miskin Billah.
Sahibul Idrak radiyallahu ta'ala anhu.
Aba marhum Mufti Kabir Fadilatu Sheikh Kamaluddin Al-Adab.
Rahmatullahi alayhi.
Mo kí ìkàlẹ̀ bàbá wa gbà láì ní gba àsìkò
Hayakumullah. Ayyadakumullah bi nasrihi.
pẹ̀lú gbólóhùn ẹsẹ̀ méjì pé ìmáàmí sayyidi wahabihim wa sheikhin.
Bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, bàbá wa àfáàgbà fún gbogbo ilẹ̀ Yorùbá, fún gbogbo Nàìjíríà lápapọ̀, bàbá wa Sheikh Habibullah mọ́kìyìn.
Ìmáàmí
Ẹ̀yin náà bàbá mi, ẹ̀yin lásìwájú mi.
Sayyidi wahabihim wa sheikhin.
Ẹ̀yin ni ìmáàmù, ẹ̀yin lásìwájú mi, ẹ̀yin ni ọ̀gá mi, ẹ̀yin lolólùfẹ́ mi, ẹ̀yin náà tó ní ṣéwù mi.
Habiballahi Adama Sayyidi Maali.
Bàbá wa tí mo ń dárúkọ láti máa kí tí mo gbà lérò ní bàbá wa OON, bàbá wa Sheikh Habibullah.
Wa òtúbíhù kátẹ́ ìyàtẹ̀lẹ̀ ìtàtìrí.
Wọ́n pè yín.
Ọba kì í.
Àmín.
Wọ́n bẹ́ẹ̀ sábà fẹ́ kí ọmọ kí àwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ ọdún tá àwọn bí náà àwọn ọmọ kan tẹ̀lé hìbù wọn ọ̀gbá.
Allah.
Ẹni tọ́lọ̀ ń bá ti fi hàn kò ní ìdíkò fi rẹ̀ hàn mọ́.
Allah.
Gbogbo òjò yìí náà kí ọlọ́mọsàjárí pẹ̀lú àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọ́fíìsì kí gbogbo tí ń jẹ́ àáfàá tó wà níbí pátápátá láì yọ ẹnìkankan lẹ̀ gbogbo àwọn àáfàá àwọn bàbá láti mọ́tàsí ọlọ́mọsàbáwá kí ọlá nàbí wa Muhammad.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Àwọn màmá Ọlọ́run kó kí yín o, bàbá àgàmáwí ni bàbá àbúrúdọ̀ ní sẹ́ẹ̀rì wà ní sẹ́ẹ̀ jama ọlọ́mọsàbáwá kí yín. Èyí gbogbo tí ń jẹ́ bàbá Sheikh Adam lápapọ̀. Mo kí spíkà wa fún Lagos State, àwọn Alhaji wa Mudasir Ọbaṣá.
سلام الله يا
Ọlọ́run tó lò yín fẹ́ sìn, tẹ́ ẹ sì jẹ́ olùfẹ́ àwọn àfa, tẹ́ ẹ sì ṣe dáadáa fẹ́ sìn ọlọ́mọrẹ yìí lẹ̀ o. Ọlọ́run nàbí wa Muhammad.
آمين. Sallallahu alayhi wa sallam.
Bàbá wa láti Abẹ́òkúta lọ́hùn, bàbá Fadila tó sí sọ́dọ̀ ìdí bí ó bá kú ọlọ́mọsábà dótì. Bàbá Làǹgbọ́lá ẹ má bínú torí àkókò yìí o.
Sàdọ́là Báńgbọ́lá. Sàdọ́là.
Wọ́n wá kí gbogbo tí ń jẹ́ ọmọ màmá lápapọ̀ láì ẹnìkan kan lẹ̀ lọ́dọ̀ àwọn Alhaji wa Jibril tí ń jẹ́ fọmọ́sí àmàlù ọlọ́mọsábà dótì.
آمين.
Chairman Agége Ájọ Abdulgani Amújẹbí ọlọ́ba Adótì, àwọn alájà Kudrat tí wọ́n sọ̀rọ̀ tọ́lọ́run dé gbogbo nítorí àkókò ní jama lọ́kàn lóbìnrin sàlámù. Náà mo kí bàbá màmá Agége. Jama lọ́kàn lóbìnrin sàlámù aláhi alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Bàbá wa Mudir Markaz.
Hafizahullah.
Àwọn náà kọ́ wa wọn pè kíní kan ní Jásù.
Hayakum Allah.
Bàbá ti ṣe gbogbo wa títọ́ pẹ̀lú háyà tí bàbá lò ní. Wọ́n sì bàbá wa Sheikh Al-Guniyawi wọ́n sì ti fi kọ́ wa jò ní.
Hafizahullah.
Nígbà bàbá sọ̀rọ̀ tán ní àwọn oṣù wá sí. Nígbà bàbá Guniyawi orí ẹsẹ̀ kan náà wọ́n fà wọ́n sì rárá jòkó. Àmọ́ ìbámu wí àyà kankan bí lónìí. Àwọn wà pé àkọ́kọ́ iṣẹ́ tí bàbá ọbẹ̀ mí nìyí.
Allah ayadakum Allah bi nasrihi.
Èyí wọn náà sì ní tọ́ bá dé. Màkàmàkà nìyí ni.
Allah Allah Allah
Wọ́n á sì dákẹ́ wọ́n á ní dá kí wọ́n á bọ̀ síra mi kí wọ́n sọ̀kalẹ̀ ń bẹ̀.
Allah.
Àbí kí n yá lò kí n máa lò lọ lójú wọn bẹ́ẹ̀.
Àmín.
Wọ́n lọ mọ́sá àjọ àrí bàbá pẹ́.
Àmín.
Àlùbáríkà Ọlọ́run ẹni Ọlọ́run Ọlọ́run lọ́bì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rọ àgùjọ máa. Mo fà ọ̀dọ́ ọ̀dọ̀ bàbá Markaz ni bàbá Mudirul Markaz. Ẹ̀rọ ẹ má bínú.
Hafizahullah.
Pẹ̀lú èyí tí wọ́n fẹ́ ṣe yìí. Wọ́n ní gbogbo tí wọ́n bá ti ṣe lójú ànábì.
Sallallahu alayhi wa sallam.
Tí ànábì ọba ti sọ̀rọ̀.
Wa huwa min iqrarihi.
Ó ti di súnà. Èyí tó bá kọ̀, òun là ní gbà sí súnà. Òun lọ́jọ́ fẹ́ ṣe tí mo fẹ́ ṣe yìí ká mọ̀ pé bóyá súnà ni àbí kì í ṣe súnà. Ní ọ̀dọ̀ àbá Markaz kìyàmá lè má rí káfí máa kìyàmá.
يا ما بما يسأل اليوم اليتامى إلى مركز لا علم كما علم الجيل الكرام وكونوا له أولاد خير كما ربكم لكم غلاما.
Torí Ọlọ́run àtúndì àbábí ìjọ Ọlọ́run mọ́tàdé àrí pé bàbá akramakumullah. Akramakumullah. Sáà bó ti di súnà.
حفظكم الله.
Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́ o.
آمين.
Torí jọ́ mi yóò jíṣẹ́ mi lẹ́yìn àwọn oníǹkan wọn láwàá kọ́ lànà.
الله.
Iṣẹ́ ara ẹ̀ lèyí tó dájẹ́ o. Sáà bàbá ti sọ yí pé àwọn ni wọ́n rán wa nísìnyí.
Àwọn alára yín.
Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́.
آمين.
Wa qul AlhamduliLlahi wa salamun ala ibadihi alladhina istafa.
Hafizakumullah.
Allahu khairun amma yushrikun.
وكل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير عما يشركون.
Rabbi awsini an azkura ni'mataka allati an'amta alayya wa ala walidayya wa anni a'mala salihan tarda wa adkhilni bi rahmatika fi ibadika salihin.
ربي أوزعني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
قالوا الحمد لله الذي أصاب عنا الحسنة إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج عن صدق واجعلني من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
Níṣẹ́ dídí Al-Qur'an. Wọ́n sọ fún wa gẹ́gẹ́ bí bàbá wa Fadilatu Sheikh Mudir al-Markaz Sheikh Abdullah bí wọ́n ti fi lé wà lẹ́nu inú pé iná.
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
Ẹgbẹ́ àwọn ọlọ́run ọba.
إننا نحيي الموتى ونكتب ما قدموا.
Òkú tó ti kú àwọn aláàjì. Má tọ́jà mú gbogbo tó ti ṣe nígbà tí ń bẹ láyé, ìrun bẹ́ẹ̀, àwẹ̀ ń bẹ́ẹ̀, sàká ń bẹ́ẹ̀, ájì ń bẹ́ẹ̀, àwọn àmàlù sàlẹ̀ ti ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àwa ti ṣe.
وآثارهم.
Asára wọn èyí tí ọmọ wa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó kú láti jọ́ tí ayé ti kú. Gbogbo àdúrà tí wọ́n ń ṣe, sàrá tí wọ́n ń ṣe, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní dáadáa tó fi ka tòní. Hazar ni ìjòkó tí bàbá Mudir Markaz wá jòkó, nàtúbù máa ká dámú.
وآثاره وكل شيء أحصيناه في إمام مبين.
Ẹni kulla shay'in
أحصيناه في إمام مبين.
Ìmáàmù Mubin, òun ni bàbá Mudir Markaz fi yé wa yí pé kìí ṣe ìmáàmù ti èèyàn, tíra ni. Ẹ̀tọ́ máa ọlọ́run bá sọ kẹ́mi àkíyàmá pé yọ̀ọ̀mù.
يوم ندعو كل أناس بإمامهم.
Ebe gbogbo kálukọ́ tẹ̀lé ìmáàmù rẹ̀. Àwọn àyà rò yí pé bí ìmáàmù Ayédè bá ti síwájú, jàmáà rẹ̀ ó tẹ̀lé. Bí ìmáàmù Èkó bá síwájú, jàmáà rẹ̀ ó tẹ̀lé. Bí ìmáàmù Bàdágìrì bá síwájú, jàmáà rárá o. Ìmáàmù yìí tí wọ́n ti síwájú lọ́lọ́run dàpọ̀ ní ìmáàmù ìwé rẹ̀ tó pìsẹ́ǹtì.
فمن
Ayé kò tọ́ ní ṣe Ádámà Àlíyáfíríkì. Ṣe Ádámà bàbá olódodo fún Nàìjíríà. Bàbá olódodo nínú ọ̀rọ̀ ẹ̀sìn ṣe Ádámà. Bàbá olódodo fáwọn olóṣèlú ṣe Ádámà. Bàbá olódodo fúnjọba ológun ní Nàìjíríà. Nàfi sọ pé onígírímọ́káyì ní ṣe ìyá Ádámà o. Mo ní gírímọ́káyì lórí òdodo bẹ́ẹ̀ ò bá fẹ́ gbà. Lára òdodo ṣe ìyá Ádámà ní Tàbíọ́lá. Wọ́n ní kó má dá sọ̀rọ̀ òṣèlú ní Nàìjíríà o. Bàbá kú tán ó fọ́ tí ikú ẹ̀ wo bí tó já sí. Ṣé ìyá Ádámà àlìyá lórí bàbá wẹrẹ tí jẹ́gùn mọ́yán?
Àlá ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé. Ṣé Ádámù Àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Àlà ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé. Àlà ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onísùúdù tó ra ayé sá. Ṣẹ́yìn Ádámà àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Àlá ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.